Ọkọ mi dé o, ó sì bẹ̀rẹ̀ sí í nà mí bí ẹni tó máa kú. Ǹjẹ́ kí ni mo ṣe? Ó nítorí pé mo lọ bá àbúrò Àlàájá lẹ́nu ọ̀nà. Gbogbo nǹkan tí mo sọ níbẹ̀ n ò record ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀nutọ́ Reality Show. Ẹ wò ó, ìtàn tá à ń bá bọ̀ yìí, mo fẹ́ ká dìímú, ká fi ṣe àríkọ́gbọ́n, nítorí pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ ní eegun aláré. Nígbà tí àbúrò Alájà wá sọ́dọ̀ mi tó ń sọ gbogbo ẹ̀, n ò fún lésì. Ọ̀rọ̀ burúkú ni mò ń sọ sí, n ò fún lésì tó fẹ́ gbọ́, torí wá bà mí nínú jẹ́ ni. Àmọ́ èébú kan ara nǹkan tó ọmọbìnrin yẹn ti sọ fún mi, mo wá fi bú u. Ó wá lọlé lọ bọ́mọ yẹn pé òun mọ̀ pé ọmọ yẹn lẹ́ni òkè ń bò ló máa sọ̀rọ̀ fún mi. Eléyìí wá fà á tí mo fi lọ bẹ̀ lọ́ba pé ọmọ yẹn kọ́ ló sọ̀rọ̀ fún mi o. Àmọ́ mi ò record. Ṣàkúrò mẹ́, ọkọ mi nà mí tí. Ṣé ẹ gbàgbé pé mo ní pé tó bá nà mí tí ò bá tí rẹ̀ jẹ́, ara rẹ̀ kì í balẹ̀. Tó bá yìí ti nà mí tó, ó máa tilẹ̀kùn mi sínú ilé mi. Ọjọ́ kejì ló máa ní kí nọ́ọ̀sì wá fún mi ní drip. So ojú ó ti nà mí tán dáadáa, bó ṣe tilẹ̀kùn yẹn. Ó tilẹ̀kùn yẹn ló bá lọ. Bó ṣe máa ń lọ. Bá tún ké, mi ṣe máa ń ké. Á máa nà mí níṣẹ́jú ọmọ mi ni. Bó ṣe máa ń nà mí nìyẹn. Kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ pè? Kò sí èèyàn tí mo fẹ́ pè. Lẹ́yìn kí n pe Elédùmarè ọba mi òkè. Ọlọ́run ló sì kọ̀ tí ò gbé kọ́ọ̀lù òun yìí. Ó dára ọjọ́ kejì. Wọ́n tún wá ká àwọn ọmọ òun. Òun ò lè wẹ̀ fún wọn. Òun kàn sùn sórí bẹ́ẹ̀dì ni. Ìgbà tó wọlé dé, ó bá mi lórí bẹ́ẹ̀dì tí mo sùn, tí mo ṣáà ń gbin síbẹ̀. Àpá tó wà lára mi tó nà mí, tó sì nà mí láàsì, àpá yẹn ṣì wà ńbẹ̀ o, tí ò tí ì san tán o. So bí bẹ́ẹ̀dì yẹn ṣe ń bá a ló ń tó, ojú àpá yẹn tó wá ń sọ ẹ̀jẹ̀ padà. Ó bá pe nọ́ọ̀sì dé, ọmọ ọ̀dọ̀ yẹn ló wá gbá àwọn ọmọ mi. Ọ̀dọ̀ wọn ló sì lọ wẹ̀ fún wọn, mọ́ra fún wọn. Èyí tó lọ school lọ sí school, ìkejì wà lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn. Wọ́n fún un lóúnjẹ, nọ́ọ̀sì yẹn wá, ó take care mi. Ó fún mi ní drip. Nọ́ọ̀sì ò bá mi rojọ́ o. Tó bá ti dé, á fún mi ní drip, mo máa sùn. Má ti jí, ojú oorun náà ló máa fún mi lẹ́lẹ́kejì, drip mẹ́ta, ìgbà mí drip méjì, ìgbà mí ẹyọ kan. Bó ṣe fún mi nìyẹn. Eléyìí ó fún mi ní drip méjì. Antibiotics wà nínú torí ojú egbò yẹn. Ó ní kí n take care ara mi o, ó ní kí n lo òògùn o. Ló bá lọ. Kò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ take care ara yín kẹ́ lo òògùn o. Ló bá lọ. Àǹtí Ṣeun, ọkọ mi bá dé. Ó bá ní, "Daddy lágbájá, ṣó dìgbà tó bá nà mí tí n bá kú, kójú ẹ tó wálẹ̀?" Fine. Wọ́n lè fún ẹ ní nǹkan jẹ. Làákàyè ẹ lè má pè mọ́. But rántí pé tí n bá ti kú, ojú ẹ máa wálẹ̀ ṣá. Tó bá fẹ́ mi mọ́, jẹ́ kí n máa lọ sílé wa. Ṣo fẹ́ pa mí ni? Ṣo fẹ́ ṣe mí léṣe ni? Kí ni mo rà lọ́wọ́ ẹ̀ gan-an tí mi ò sanwó? Wà náà mi tó wà sílẹ̀kùn mọ́ mi. Tí bá wá kú, wá sọ pé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n lóògùn kan fún ẹ ni. Wọ́n ò lóògùn kan fún ẹ o. Olórí burúkú ni ẹ tó fẹ́ pa mí. Ló bá ní, "Màá máa pa ẹ́." Mo ní tó bá ti pa mí kò ní dá fáwọn tó ní ẹ. Pa mí kíkan tó wùn kó tán lẹ̀. Màá máa pa mí ní pa mí kíkan tó wùn tán lẹ̀. Ọmọ ọ̀dọ̀ yẹn wọ́n sọ fún Alájà pé, "Bàbá ẹgbẹ́ ti ní ìyàwó wọn o. Torí ó ti súnmọ́ mi, ó ti mọ́wọ́, ó ti gà mí lọ́rùn." Mo ní pa mí, tó bá ti pa mí kò ní dá fún ẹ. Ó máa ṣorí burúkú ni tó bá ti pa mí. Ló bá wọ ní Alájà bá wọlé. "Ah, máa nà ọkọ báyìí kó sọ lórúkọ. Ó lóun máa pa ní ìsìn wọn á fòkú ẹran sáwọn tó ní." Mo ní kò sẹ́ni tó fẹ́ fòkú ẹran ṣẹ́ sí. Alájà náà ní ó bẹ̀ sí mi. Ṣé bá Alájà náà bímọ tiwọn? Wọ́n bímọ tiwọn náà. Kí ló dé? Ẹ má sọ pé kó má pa mí. Ẹ má ṣe mí, ẹ má gbà mí.
Ṣé nígbà tó gbá mi létí ẹni pé kò tí ì nà mí dáadáa, pé kó nà mí kó já mi sí òwò ni. Ẹ ó jẹ́ sí nà mí nínà tẹ fẹ́ nìsín. So kí wá ni ẹ wá sọ pé má pa ẹ̀ẹ̀kan sọ lórúkọ. Kó pa mí, kí ni kókó túbà tí ò pa mí? Àwọn ẹni tí mo náà fẹ́ kojú ìjà sí, mo lẹ́yìn ni. Ẹ̀yin ni ẹ kú òun bíbà yìí. Ilé làgbà lọ́wọ́ yín. Ọ̀dọ̀ yín lọkọ mi ń sùn. Ẹni kí n má lọ ṣọ́ọ̀bù mọ́, kò jẹ́ kí n lọ ṣọ́ọ̀bù mọ́. Èmi kọ́ làkọ́kọ́, àmì mi lè máa fi ṣe gbẹ̀yìn. Ẹ̀yin àgbàyà ìkà burúkú yìí. Ọkọ mi ní yé, ìwé ìwé ìkà burúkú tó ń sáré bọ̀ báyìí, igi tó wà lọ́wọ́ ẹ̀, ó kàn fọ́ mọ́ mi lórí ni. Ní tí mo rí mọ́ ni àǹtí Ṣeun. Mo dèrò hospital. Nígbà tí mo dèrò hospital, hospital ni mo ti lajú. Ìgbà tí mo lajú, ọmọ ọ̀dọ̀ yẹn mo bá lọ́dọ̀ mi. Kò sẹ́ni tó fẹ́ wà. Aláǹtí mi wà lórí àkéte tí wọ́n lè dìde. Kò sẹ́ni tó fẹ́ wá. Mo wà níbẹ̀. A dẹ̀ ní church kan tá à ń lọ, ẹ pé bí ara church máa sọ pé kíní kan. Ṣé church pé ẹ̀ẹ̀kan lọ́dún là ń lọ? Níta bá rí là ń lọ. Ìyẹn ló jókòó tì mí. Ni wọ́n á sọ fún mi pé kí n pẹ̀lẹ́, mo ní ó ṣe. Àwọn ọmọ mi kọ́ ló wà lọ́dọ̀ alájà. Mo ní okay. Mo ní kó jọ kó yá mi ní fóònù ọwọ́ ẹ̀. Ah, ó ní òun ò lè yá mi o. Ó ní tó bá yá mi, màá kó òun fún mi ní fóònù o. Ó ní mo ṣe wà yìí, nọ́ọ̀sì mẹ́ta náà sọ àwọn. Mi ò yá ní fóònù ọwọ́ mi o. Torí bí mo pé yá mi fóònù, ó ní rárá òun ò lè yá yín, mo ṣe máa yá fóònù mi, kíní kan. So wá surprise mi pé ah, ọmọ yìí ló wà ní side mi, wọ́n bó ṣe ń jágbe mọ́ mi. Ó kàn wá síbi ìgbà tó pẹ́ díẹ̀ ló wá ní pé, ẹ wò ó, bí tí ẹ wà yìí, nọ́ọ̀sì mẹ́ta ló ń sọ yín, ló ń sọ èmi àti yín o. So, nínú àwọn mẹ́ta tó ń sọ èmi àti yín, ẹyọ kan ni pàdé mi bẹ́ẹ̀ ló sọ fún mi o pé nǹkan tó wà ní dress pé káwọn mẹ́ta ni wọ́n wá sọ mi. So, ẹ ṣáà jó, mi lè yá yín o. Nọ́mbà ta lẹ fẹ́ pè? Ah, ẹ wò ó, ẹ má wulẹ̀ pé anybody. Mo ní okay, kò sí wàhálà. Àǹtí Ṣeun, wọ́n ní kí ọmọ yẹn máa sọ mi. Bá ti fẹ́ jáde síta, kó mú mi lẹ̀, kó má jẹ́ kí n lọ. Mo lè kúrò níbẹ̀ nìyẹn. Àdè ìgbà tí mo ara mi wà òkè ìjọ́ kẹta, mo lọ sílé. Ibi tó ti la nǹkan mi lórí, wọ́n ti rán kí n tó jí. Apá yẹn wà lára mi. Ajá bá ní, ẹ wò ó, fẹ́ kó àwọn máa nà ìyàwó ẹ ni, bóyá kí ẹ kúrò nílé òun o. Ọkọ mi bá ní, tó fẹ́ kúrò ní ó máa lọ nìkan ló máa lọ. Òun ní nǹkan tó ń fẹ́ lọ. Ibi ló máa sọ pé ó lọ sílé òun. Mo ní jẹ́ kí n máa lọ. Bá wọlé, bá kẹ́rù mi sínú báàgì mi. Ìgbà tí mò ń lọ, bá ní àwọn ọmọ mi dà kí n máa kó wọn lọ. Ó lọ́mọ tó kó wá síbí. Fún mi láwọn ọmọ mi, ó lọ́mọ tó kó wá síbí. Apá mi sì jábọ́ ni bá wọlé padà. Mo wà níbẹ̀. Tí màá síbẹ̀, kí ló máa fa àwọn ọmọ yẹn ṣe? Tó bá lọ́mọ kú, ṣé mo fẹ́ pa sí i? Bá lọ wọlé pẹ̀lú, bá jókòó. Bá ní mo ṣáà ti dúró bá ń gbọ́ àwọn ọmọ mi pé káwọn ọmọ mi wá fún mi. Pé mi lè gbọ́ ọmọ wọn jáde síta. Wọn ò bí, inú àdúgbò wọn máa pariwo àwọn ọmọdé mi lórí tí bá gbọ́ ọmọ wọn jáde síta. Ni mo ti gbọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó di ọ̀sẹ̀ tó tẹ̀lé, ó fún mi ní fóònù mi padà. Fóònù wà lọ́wọ́ mi. Ó pe àǹtí mi. Àǹtí mi ní ọkọ mi wá bá wọn níjọ́ tí ó ń fọkàn lórí ẹjọ́ kejì ó lọ síbẹ̀. Ó ra nǹkan lọ fún wọn, ó take care wọn, ó ṣe gbogbo ẹ̀. Pé kódà gan tó bá wọn wo ẹsẹ̀ àwọn tó ṣe gbogbo ẹ̀, ó wá. Mo ní okay, kò sí wàhálà. Ìgbà tó dé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe, ó kú ìtọ́jú mi. Ó ní okay. Ó rógùn wá fún mi náà. Ó ra gown kan bọ̀ wá fún mi. Ó ní kí wọ gown yẹn tó bá ti dọ̀tún, tó bá di ọ̀túnla èmi òun àtàwọn ọmọ à ń jáde. Mo ní okay, kò sí wàhálà. Nígbà tá a wọṣọ, mọ́tò bẹ̀rẹ̀ sí, mọ́tò alájà náà ló gbé wa. Alájà náà wà ní mọ́tò, wọ́n wà wájú, òun ló drive. Àwọn ọmọ mi àti èmi wà lẹ́yìn. House girl náà jókòó tì wá. Kò ń ṣe house girl o, but ìlú ọmọ ọ̀dọ̀ ni wọ́n ń lò. À bẹ́ẹ̀, ṣáà ń drive lọ. Nígbà tó máa gbé wa dé o, side àgbọ̀ wa lọ́hùn, ibẹ̀ ló gbé wa lọ. Nígbà tá a dé bẹ̀, mo rí ibẹ̀ yẹn, mo ti ṣe foundation síbẹ̀. Foundation two bed. Ó ní ilé tó ń kọ́ lọ́wọ́ lélẹ́yìí o. Lọ́pọ̀lọpọ̀ alájà yìí o. Tó mú lọ́tà. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ayé wa o. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo dúró mo ń wò báyìí. Ó ní ògbọ́n òun kò dúpẹ́ lọ́wọ́ wọn ni. Mo ní wọ́n ṣe ṣe fún ẹ náà, wọ́n ṣe. Ìbá ní ẹ, o ò tiẹ̀ ní làákàyè kankan. O ò ṣe kíní kan torí mi bá ń dàjà rẹ̀ sọ̀rọ̀.